Ṣe that we need to encourage ládùúgbò yìí ní female soccer. We are going to start a club láìpẹ́ yìí. Wọ́n máa lo ibi odò ọ̀rá yẹn àti field tá à ń tó láti create àti àwọn secondary schools wa, especially few ones wá kan pàtó kọ̀ọ̀kan á dẹ̀ kan dá female soccer club lẹ̀ láti lè encourage àwọn ọmọ wa. Female soccer is becoming a very serious soccer. So ẹ má jẹ́ ọ̀rẹ́ yìí, we appreciate you. You guys have done very, very well. We thank you most sincerely and we are very proud of you. Ẹ dẹ̀ múra sẹ́kọ̀ọ́ yín, it is very, very important. Tí ìwé ọba sí mbẹ̀, ìyókù ò nítumọ̀, but ẹ bá kàwé, tẹ wá fi sport kún, the sky is your limit. Ọlọ́wà wò yín o, Ọlọ́wà jẹ́ kẹ́ ẹ ṣàṣeyọrí, ẹ dàbí àwa náà, ẹ ju àwa náà lọ lágbára Ọlọ́run. Ẹ ṣe. Ní ẹ máa exercise ara ẹ on a regular basis. Soccer is one sport ẹ pé exercises all of you, the brain, the physique and everything. So ẹ má I want to implore you to please continue to do what you are doing. Kẹ́ ẹ máa improve on an ongoing basis. Our education is so critical. You need to make sure you face your studies. Tẹ́ bá ti combine education and sport, yóò dá yín dúró. Thank you.